Ó dẹ̀ yẹ kí n play orin o. Let me play song. Jẹ́ kí n play orin fún àwọn èèyàn wa. Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Just a quick one. Ẹ káàsán, ẹ kú déédéé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé àlàáfíà ni mo bá yín? Akúpalẹ̀mọ́ ọdún àyàbò abáwaláyé, abáwaláyé, abáwaláyé tó dáa àti láàyè ọ̀tun ní agbára Ọlọ́run. Gbogbo ìrìkè ìrúgò tá ti rí nínú ọdún yìí, Ọlọ́run á jẹ́ kó jẹ́ àrímọ́ àní rírú ẹ̀ mọ́. Ọdún tó bọ̀ á sàn wá sówó, á sàn wá sọmọ, á sàn wá sí àìkú baálẹ̀ ọ̀rọ̀. Just a quick one. Nǹkan mẹ́ta mo fẹ́ wá ṣe. Nǹkan àkọ́kọ́, mo fẹ́ remind àwọn èèyàn, àwọn tí ara wọn bá, àwọn olóòótọ́ èèyàn, àwọn tí wọn kì í ṣe, àwọn tó yẹ pé olóòótọ́ èèyàn, àwọn tó believe nínú fact. Ní ọ̀la ní dédé agogo 6 ní orí YouTube, a máa máa celebrate àwọn àlè, àwọn àlè ní àwọn àlè ọkùnrin àti àwọn àlè obìnrin. Àwọn ọkùnrin ló rán mi sí àwọn àlè wọn lóbìnrin. Wọ́n ní kí n kí wọn, kí n yìn wọ́n pé àwọn dúpẹ́ lọ́wọ́ wọn bọ́n ṣe ń bá wọn dó àwọn ìyàwó wọn. Bẹ́ẹ̀ náà làwọn obìnrin rán mi sí àwọn àlè wọn ní ọkùnrin, àwọn àlè ọkọ wọn ní obìnrin, wípé kí n dúpẹ́ lọ́wọ́ wọn, kí n kì wọ́n bí wọ́n ṣe bá wọn service ọkọ àwọn. Bọ́ fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pàdé mi lọ́la lórí YouTube channel ní 6 p.m. Ẹ pàdé mi, ẹ má jẹ́ kó jọ yín lójú. Àwọn ìyàwó ilé mi, wọ́n ń ṣe birthday surprise party, wọ́n ń ṣe birthday fún àlè tí ọkọ ọ̀dẹ̀ ní ṣe nǹkan kan fọ́kọ. Àwọn ọkọ ilé mi, wọ́n ra mọ́tò fálè, wọ́n kọ́lé fálè tíyàwó ilé òdẹ̀ ní yàrá kan tí ò ní ju yàrá kan àtọ̀wọn àtọmọ ẹ̀ tó ń gbé lọ. So tó bá di lọ́la, yínníyínní kẹ́ni lè ṣe míì. Ẹ jẹ́ ká yìn wọ́n, ká yìn wọ́n fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe fún àwọn ìyàwó wa, tí wọ́n ń ṣe fún àwọn ọkọ wa. A máa celebrate àwọn àlè lọ́la. Gbogbo yín, ẹ jọ̀ọ́, ẹ mú cups yín. Ẹ rí, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lọ́la. Ẹ mú cups yín, àwọn wine cups yín, ẹ mú dání. Tí n bá lè pop champagne, máa pop apple juice or kí n pop wine lọ́la. But mo fẹ́ kẹ́ mọ̀ pé a ní nǹkan tó wà significant a fẹ́ ṣe lọ́la. Ọ̀la ní celebration àwọn àlè. I don't want to do this face show on Facebook. Ah, the princess. No, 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 no. I don't want to do the show on Facebook because mi fẹ́ kéèyàn kọ̀. Mo mọ̀ pé àwọn èèyàn ò ní pọ̀ ń bẹ̀ kọ́ wá máa wá gbọ́ adùn ẹ̀ later. Ẹ má jẹ́ ń ṣe lórí Facebook, ẹ jẹ́ à ṣe lórí YouTube. Already mo ti sọ ipe orí YouTube láti máa ṣe lọ́la ní 6 p.m. But mo rí pé àwọn èèyàn kan ti ń sọ, àwọn sister mi kan ti ń sọ bíbá pé Facebook is better. Ẹni tí ò bá tí ì marry náà, ó lè join wa. Tó bá join wa, á wo bá ṣe ń celebrate àwọn àlè. So á lè pick trend live ẹ̀, bóyá ó fẹ́ kí a celebrate àlè ìyàwó òun o, àbó fẹ́ ká celebrate àlè ọkọ òun. Àwọn tí ò bá tí ì marry, ẹ jọ̀ọ́, me, I'm not doing it on Facebook, please. Àwọn tí ò bá tí ì marry, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ pọ̀ sórí show yẹn gan, so that ẹ lè mọ̀, ẹ lè rí bá ṣe ń celebrate àlè ọkùnrin àti àlè obìnrin, tá a bá ṣe ń celebrate ẹ̀. Ah, ah, ah. Ẹ jẹ́ kí n wo bóyá gbogbo èèyàn, àwọn tó bá support Facebook kàn sọ yes, yes. Àwọn tó bá support YouTube kàn sọ yes. Kẹ́ jẹ́ kí n wo àwọn tó bá support Facebook. Ah, Facebook, Facebook. Oh my God. Oh my God. Oh my God. Ah, mo dẹ̀, ah. Oh my God, àwọn èèyàn sọ pé Facebook. Ah, ah. Mo dẹ̀ tí wá kọ sílẹ̀ pé YouTube o. Ah, Facebook. Ah. Oh God. Oh God. Àwọn èèyàn ní both, àwọn kan ní both. Àwọn kan ní both. Facebook. Please. Okay. Ta ló support Facebook? Àwọn kan sọ pé my daughter is on Facebook. Facebook. Okay. Torí pé mi ò ní igi mìíràn lẹ́yìn yín, mo ò ní ẹlòmíì, ẹ̀yin náà ni mo ní. Okay, máa fún yín ní grace yẹn, jẹ́ ká ṣe lórí Facebook lọ́la ní dédé agogo 6.
Facebook lọ́la ní dédé agogo 6. Wọn àwọn èèyàn ti bẹ̀bẹ̀, àwọn èèyàn ti sọ pé Facebook, Facebook làwọn fẹ́. So Facebook lọ́la ní dédé agogo 6, a máa máa celebrate àlè. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ̀yin tó bá ti mú cup dání, a máa pop champagne, a máa toast láti celebrate àwọn àlè lọ́la, àwọn àlè ọkùnrin, àwọn àlè obìnrin. A fẹ́ kí wọ́n kú iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Àwọn ọkùnrin ní kí n kí yín, gbogbo ẹ̀yin àlè ọkùnrin, àwọn ẹ̀yin àlè ìyàwó wọn, wípé àwọn ń rọ́wọ́ yín lára wọn. Àwọn obìnrin náà ní kí n kí gbogbo ẹ̀yin àlè, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ jẹ́ àlè ọkọ wọn. So tó bá di lọ́la, à á gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́. A máa kí gbogbo yín lọ́la ní dédé agogo 6 la máa celebrate àwọn àlè. Ẹ má gbàgbé, ẹ pàdé mi ní dédé agogo 6. Àwọn tó bá lẹ́mìí, ẹni tó bá mọ̀ wípé a kò fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn nìkan ni àsàn kan, ká kò fẹ́ dúpẹ́, a fẹ́ celebrate wọn. A máa mu drink, a máa dúpẹ́ lọ́wọ́ wọn, a máa yìn wọ́n, a máa kì wọ́n, a máa ka gbogbo àwọn functions wọn, gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe. Hello ma. Ma. Ma.
Bluetooth mode.
Kí lẹ wí mà?
Mo ní Facebook ló yẹ ká ti ṣe because tomorrow is gonna be the very heavy show lọ́la.
Okay.
Ẹ sọ àwọn lọ, a lot of people ní Facebook. Ṣé ní mo tún wá gbọ́ pé Nàìjíríà pé wọ́n máa ń jáwó wọn lórí YouTube yẹn ní Nàìjíríà tó bá ń wo fídíò ń bẹ̀ jù.
Okay. A ṣe lórí ẹ ṣe mà.
Facebook yẹn dà pé wọ́n máa ń wò ó pọ̀ ń jáwó wọn lórí kinní ní Nàìjíríà lórí Facebook.
Mi ì tiẹ̀ fẹ́ kérò pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti fẹ́ lọ ṣe lórí Zoom. Mi ì fẹ́ kérò pọ̀, but.
No, kérò pọ̀ ni ẹ pé ọ̀la ẹ̀fẹ̀ la fẹ́ ṣe lọ́la yẹn.
Okay.
Ọ̀la lẹ fẹ́ ṣe, ẹ kó gbogbo advert yìí jọ lọ́la, ẹ ti tó gbogbo advert jọ, èrò máa pọ̀ gan. Ìpolówó yẹn ti ń loud gan sí yìí. Ẹ wo gbogbo èrò wọ́n fẹ́ listen sí ọ̀la yẹn la máa celebrate àwọn ọkọ wa tó ń ṣe ìṣìnà, àwọn oníṣìnà.
Yeah, a máa celebrate àwọn àlè lọ́la. Ẹ ṣé mà, God bless you ma.
A máa celebrate àwọn àlè kí gbogbo wọn join in.
Yes ma. Ẹ ṣé.
All right ma.
A ṣe lọ́la, a máa celebrate àwọn àlè lọ́kùnrin, àwọn àlè lóbìnrin. A máa celebrate yín lọ́la ní agbára Ọlọ́run. A máa pop champagne, a máa kó oríṣiríṣi drinks tẹ́ máa rí. Tá ẹ̀ bá tẹ̀ lè pop ẹ̀ pẹ̀lú mi, ẹ rí i pé mo kó síta fún láti celebrate àwọn àlè. A máa kí wọn fún iṣẹ́ takuntakun, a máa kí wọn fún service tí wọ́n ń ṣe fún àwọn ọkọ wa, service tí wọ́n ń ṣe fún àwọn ìyàwó wa. Wọ́n ní yínníyínní kí wọ́n lè ṣèmíì. A máa dúpẹ́ lọ́wọ́ wọn torí ẹni tó bá dúpẹ́ oore àná á rí mi ìgbà. So a máa dúpẹ́ lọ́wọ́ wọn ká lè rí mi ìgbà. A máa dúpẹ́ lọ́wọ́ wọn kí wọ́n lè ṣèmí. A máa dúpẹ́ lọ́wọ́ wọn kí wọ́n má bàa stop service wọn. So lọ́la ní agbára Ọlọ́run, ẹ pàdé mi ní ọ̀la. Ẹ má gbàgbé láti kàn sí iléeṣẹ́ Pleasant Glow fún ojúlówó cream. Ẹ pè wọ́n lórí +44 7904812393, +44 7904812393, fún gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní patches lára, gbogbo ẹ̀yin tẹ́ bá ní bẹ̀rẹ̀ bí tẹ́ ẹ̀ mọ̀ bẹ́ ṣe máa yanjú ẹ̀. Ẹ má dẹ̀ gbàgbé láti kàn sí iléeṣẹ́ www.automaticnaturalproducts.co.uk ní fún cream wọn lórí 07999961242. So tó bá di lọ́la lágbára Ọlọ́run. Yes, congratulations to all àlè, all concubines. Congratulations to you all in advance. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Àwọn ọkùnrin ló ní dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin àlè tẹ́ ń bá àwọn ọkùnrin dó ìyàwó wọn. Àwọn obìnrin náà ní kí n dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àwọn obìnrin tí wọ́n ń celebrate àlè ní kọ̀rọ̀, tí wọ́n ń ṣe birthday fún àlè ní kọ̀rọ̀. Àwa fẹ́ celebrate wọn ní gbangba, a kò fẹ́ kẹ́ mọ̀ wípé ó wà, ó exist ni. So a dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Ẹ jẹ́ ká fi eré gbogbo sí ọ̀la lórí Facebook ní 6 p.m. ní London time. I think it's about 6 p.m., no, 7 p.m. Nigerian time. Ẹ àwọn tó wà ní tó wà lamẹ́ríkà, everywhere, diaspora, ẹ jọ̀ọ́, ẹ try láti lọ mọ time tó jẹ́, but it's 6 p.m. Nigeria, London time tomorrow. A máa celebrate àwọn àlè, àlè celebration lọ́la. Ire o, ó dàbọ̀.